TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjòrèbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ irú rẹ̀ la ṣe lókè erùpẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ní orí ètò yìí. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí orílẹ̀-èdè Brazil. Bẹ́ẹ̀ bá wà ààrẹ Bọ́lá Ahmed Tinubu délùú Àbújá lónìí, bẹ́ẹ̀ bá rí wọn, wọ́n ti tẹ ọkọ̀ létí ni o. Kí ló dé tí wọ́n ṣe ṣe eléyìí? Kí ni wọ́n fẹ́ lọ ṣe lórílẹ̀-èdè náà? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé lánàá òde yìí ni alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC Ganduje kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ o. Kí ló dé tí Ganduje fi kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tún fi ohùn ńlá kan léde o wípé sẹ́ àwọn sì fi ara jìn fún ètò ààbò àti àlàáfíà láàárín ìlú. Ta ni wọ́n fi iṣẹ́ yẹn rán? Kí ló dé tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ àbádòfin tó ti di òfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan gbòógì tó jẹ́ gbajúgbajà oníṣòwò Ọ̀tẹ́dọ́lá ó ti sọ̀rọ̀ kan o lórí ìgbésẹ̀ yẹn tó dòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ó láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Ọ̀tẹ́dọ́lá sọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìyanjú o gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ má gbàgbé pé àgbékalẹ̀ ibùdó kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórúkọ àwọn èèyàn tí wọ́n ṣekú pa ní ilé ìjọsìn Ọ̀wọ̀ nígbà náà, wọ́n ní wọ́n ti wó. Kí ló dé tí wọ́n ṣe wo? Àtúnṣe wo ló ti wáyé lórí rẹ̀ lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún òun náà máa ti fèsì sí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé o láti ṣe àtúnṣe nípa ti àwọn owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ wo ni gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ máa lọ sí iwájú, ọwọ́ gbogbo wa ní ó wà o. Gómìnà kan nílẹ̀ Yorùbá òun ló sọ eléyìí di mímọ̀ pé a gbọ́dọ̀ kó ipa wa lẹ́yọ kọ̀ọ̀kan láti lè sọ wípé a fẹ́ mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lẹ́ gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tún tẹ̀síwájú. Ẹni tí ń ṣe Ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ni wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn adarí wa, wọn ò ní ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé àwọn àti nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ ló sọ ọ́. Kí ló dé tí wọ́n ṣe sọ irú ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àjọ NDLEA wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọba aládé o. Ẹ má ta ilẹ̀ Yorùbá, ẹ má tà á fún àwọn amúgbó, àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà egbògi olóró. Ẹ dẹ́kun, ó léwu púpọ̀ o. Wọ́n pariwo ọ̀rọ̀ yìí. Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ní ìlú Yẹlẹwàtà, níbi tí ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn Fúlàní ti wáyé, ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ètò ìdánwò NECO, wọ́n mà lọ dáná sun ilé ọ̀gá ilé ẹ̀kọ́ kan lẹ́yìn tó gba owó lọ́wọ́ wọn tí ò sì fi orúkọ wọn sílẹ̀. Níbo ọ̀rọ̀ yọrí sí báyìí? Ṣé wọ́n rí ẹni náà mú àbí wọn ò rí mú? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọba aládé wa nílẹ̀ káàárọ̀ òjíire. Irú kílẹ̀ eléyìí, wọ́n ní ọba aládé ó fipá bá ọmọdébìnrin lájọṣepọ̀. Ẹ rí wípé mo sọ ní gbòǹkẹ́lẹ́, ṣó ṣe gbọ́ síta? Ẹ wò ó, àwọn mọ̀lẹ́bí ọmọdébìnrin yìí ni wọ́n ti wá ń pè fún ohun tó ní ṣe pẹ̀lú ìdájọ́ òdodo. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí orí pápá kí n lọ ṣeré ìdárayá. Òpin ọ̀sẹ̀ láwàyé, kí n fún yín ní ìròyìn eré ìdárayá. Tí n bá wá dé, kí n wá tẹnubọ àwọn ìròyìn. Ẹ kú ìkànlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a wà yìí là ń pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé wọ́n mà ti ṣe àgbékalẹ̀ ìdíje kan fún àwọn agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles lẹ́sẹ̀ kúkúrú, tí gẹ́gẹ́ bí a ṣe máa ń pè wọ́n ní Home Base Super Eagles. Wọ́n ní wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal níbi ìdíje kan tí wọ́n pè ní 2024 African Nations Championship, èyí tí yóò máa gbìnàyà nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí. Wọ́n ti kó wa sínú ìsọ̀rí kẹrin níbi tá a ti máa fi gagbága pẹ̀lú orílẹ̀-èdè Senegal ní ọjọ́ keje oṣù kẹjọ ọdún tí a wà yìí. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ wa ẹlẹ́ẹ̀kejì níbi ìdíje náà ni yóò máa wáyé nígbà tá a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sudan ní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Eric Chelle ni ó ti ń ṣe àkójọpọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kúkú yìí láti rí i pé wọ́n ṣe dáadáa níbi ìdíje náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù yìí ní ìgbàgbọ́ wà pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti perégedé fún irúfẹ́ ìdíje yìí fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọn yóò sì máa ń ṣe dáadáa níbi ìdíje yìí gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń gbà á lérò, gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, kí n bọ́ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin Ọ̀nàmẹ́ Ebi. Òun ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti kí kú oríire wípé ọ̀kan gbòógì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, òun ni Ọ̀nàmẹ́ Ebi, gẹ́gẹ́ bí ó ti ṣe kópa níbi ìdíje àwọn obìnrin fún ìgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sílẹ̀ nínú àkọsílẹ̀ tí wọ́n fi léde, tí ó wá fi dìtàn lé ní wípé agbábọ́ọ̀lù yìí ni àwọn yóò máa ṣe bẹ́ẹ̀ gbé òṣùbà káre fún, àwọn yóò sì máa gbé oríyìn fún ní gbogbo ìgbà, torí ó jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù obìnrin tó ṣe dáadáa. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje WAFCON ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀, wọ́n ní ó wà níbẹ̀ ní ọdún 2008, 2010, 2012, 2014, 2016, 2018 àti 2022. Wọ́n ní ó wà níbẹ̀ pẹ̀lú àwọn ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ pé irú eléyìí kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ pé Onome Ebi òun gangan ni agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n ń gbóríyìn fún lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin náà ni mo ṣe wá ọ. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Chiamaka Nnadozie, òun ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì èyí tí orúkọ wọn jẹ́ Brighton and Hove Albion. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ẹni tí ń ṣe Chiamaka Nnadozie yìí ló darapọ̀ mọ́ wọn pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ ní ọjọ́ Ẹtì Friday. Agbábọ́ọ̀lù obìnrin, aṣọ́lé obìnrin ẹni ọdún 24 ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí ó fi òpin sí ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC ní orílẹ̀-èdè France. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, ó sọ̀rọ̀ lánàá o wípé òun wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton láti wá ṣe àṣeyọrí, láti bá wọn gba ife ẹ̀yẹ èyí tí òun bá lè bá wọn gbà, gẹ́gẹ́ bó ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ẹ má gbàgbé pé Chiamaka Nnadozie ló sì wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons níbi tí wọ́n ti ń gbáradì fún ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin èyí tí ó máa máa gbìnàyà ní ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí a bá ń sọ̀rọ̀ nípa Paul Onuachu. Paul Onuachu ni wọ́n ti sọ dímọ̀ pé lọ́sẹ̀ tó ń bọ̀ o ni yóò máa lọ sí orílẹ̀-èdè Turkey láti wẹ̀ yán kankan nípa dídarapọ̀ rẹ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ni wọ́n kéde rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná ní pé agbábọ́ọ̀lù yìí ni yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Trabzonspor ní orílẹ̀-èdè Turkey. Paul Onuachu, ẹ má gbàgbé, ó ti mọ ojúlẹ̀ ní àwọn ibi tí ó ti ń bọ̀, nítorí ibẹ̀ ló ti lọ sáà àdéhùn àyálò ní ọdún tí ó kọjá. Ó ṣe dáadáa fún wọn, ó ti gbá góòlù 17, 17 goals ó gbá wọlé fún wọn níbi tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní báyìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Paul Onuachu ni yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí ọ̀rọ̀ dé dúró yìí? Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Ashley Cole, òun ni ó ti gba ẹni tí wọ́n ṣẹ̀rà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Delap, ó ti gbà á lámọ̀ràn ní pé ó gbọ́dọ̀ ní sùúrù ní o tó bá fẹ́ bá àwọn akẹgbẹ́ rẹ̀ pé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú ìṣọwọ́ tẹ́jọ́ máa fi gbá bọ́ọ̀lù papọ̀, ó gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀ níye dáadáa. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, òun ló ń sọ lè fún Liam Delap. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ṣe gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó ń lọ lọ́wọ́. Ashley Cole sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù yìí òun ti rí ohun àmúyẹ lára rẹ̀ wípé yóò ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ yìí. Òun sì gbà á lérò pé ó gbọ́dọ̀ ní sùúrù púpọ̀ púpọ̀ ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi ìdíje FIFA Club World Cup èyí tí yóò máa wáyé ní òní, ọ̀la àti ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ òjọ̀kan bí wọn yóò ṣe máa kojú ara wọn rèé o. Lẹ́yìn ni wọn yóò bẹ̀rẹ̀ o, nígbà tí Palmeiras àti Botafogo wọn yóò máa kojú ara wọn tó bá di aago 4 èní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Benfica àti Chelsea èní náà ni àwọn náà yóò máa kojú ara wọn ní aago 8 alẹ́ òní nìyẹn náà yóò máa wáyé. PSG àti Inter Miami wọn yóò máa kojú ara wọn ní ọ̀la ní aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ìpele round of 16 òun ni mo láǹfààní láti kà fún yín báyìí. Flamengo àti Bayern Munich àwọn náà yóò máa kojú ara wọn lọ́la tó bá di aago 8 gẹ́gẹ́ alẹ́ ọ̀la. Inter Milan àti Fluminense àwọn yóò máa kojú ara wọn lọ́jọ́ ajé, ọjọ́ Monday 30 ọjọ́ ní aago 7 ní alẹ́ ni wọn yóò máa kojú ara wọn.
Manchester City àti Al Hilal, àwọn náà yóò máa kojú ara wọn lọ́jọ́ Ajé ní aago 1 ọ̀sán ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Real Madrid àti Juventus, ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 1 ni wọn yóò máa kojú ara wọn. Aago 7 alẹ́ náà làwọn náà máa kojú ara wọn. Borussia Dortmund àti Monterrey, àwọn náà máa kojú ara wọn lọ́jọ́ Ìṣẹ́gun, aago 1 ni àwọn náà yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀. Bó ṣe rí gangan ni mo ti kà sí etí ìgbọ̀nyín tá a máa sọ̀rọ̀ nípa ìdíje FIFA Club World Cup ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, round of 16, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ sókè náà, ìròyìn wà nílẹ̀ ní àárọ̀ òní tá a fẹ́ máa túṣu désàlẹ̀ kókó wọn. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ tí a bá sọ̀rọ̀ nípa àwọn ìròyìn yẹn tá a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò wọn fún yín ní àárọ̀ òní. Tànà òníjọ tèní, tèní òníjọ tànà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dà ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, kí n má dá yín lágara ọ̀rọ̀. Òkèlè àkọ́kùnrin láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìrìn àjò kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ ṣe lọ sí ibì kan lórílẹ̀‐èdè Brazil, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa gùn lé ìrìn àjò ọlọ́jọ́ 2 bẹ̀rẹ̀ láti òní lọ sí ìlú kan tí wọ́n pè ní St. Lucia àti orílẹ̀‐èdè Brazil, gẹ́gẹ́ bó ti jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà. Òun ló sọ dímọ̀ pé ní ìlú St. Lucia ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ti máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà wọn níbẹ̀ Cyril Enro àti àwọn èèyàn bíi alákòóso àgbà Philip Perry ní ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé lẹ́yìn náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà yóò tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn láti orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó lọ sí àwọn ìlú wọ̀nyí láti lè kọjú àfojúsùn rẹ̀ sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, láti lè jẹ́ kí ìbáṣepọ̀ yẹn kó dánmọ́rán dáadáa àti nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde wípé ṣe rí gbogbo àbẹ̀wò yìí kì í ṣe lásán, àwọn fẹ́ fi ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní pàápàá jùlọ àwọn èèyàn kan tí wọ́n wà lábẹ́ African Union ni àwọn fẹ́ fi ṣe kíni ni àwọn fẹ́ fi fa ojú wọn mọ́ra wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà àti St. Lucia ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti ní àwọn ìbáṣepọ̀ tó ń dánmọ́rán nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ó ṣe kíni ó sì wà bẹ́ẹ̀ lásìkò yìí. Wọ́n ní ìgbàgbọ́ wà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa kọ́mọ́rìn pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn láti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àtẹ̀jáde yẹn náà ti ṣe fi kún ọ̀rọ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ tẹ ọkọ̀ létí o lọ síbo, lọ sí ìlú St. Lucia àti orílẹ̀-èdè Brazil. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, ẹ rí ìròyìn yẹn níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dà, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ààrẹ, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti sọ di mímọ̀ o ní pé ó ti ṣẹlẹ̀. Abdullahi Umar Ganduje, ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ni ó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà. Wọ́n ní nítorí àwọn kankan tó ní ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sin wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ẹtì Friday.
Lọ́jọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alága yìí ni ó fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀gá ọ̀gá àbí adarí nínú ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo fẹ́ fi àkókò yìí kéde rẹ̀ wípé mo fẹ́ jọ̀wọ́ ara mi sílẹ̀, mi ò ṣe mọ́ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní eléyìí ló jẹ́ kó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní kì í ṣe wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní kí Ganduje kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ o, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe ń gbé káàkiri. Ṣùgbọ́n Ganduje, ẹni tó ti fi ìgbà méjì jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, ni ó sọ di mímọ̀ fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà wípé ẹ wò ó, ni mo fẹ́ lọ tọ́jú ara mi dáadáa, mo fẹ́ ṣe àmójútó àwọn nǹkan tó jẹ mí lógún bí ètò ìlera ni mo ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí. Wọ́n ní lọ́sẹ̀ tó ń bọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed bá dé láti ìrìn àjò ni wọ́n yóò mọ ibi tí ọ̀rọ̀ náà yóò gbà lásìkò yìí lórí ìgbésẹ̀ yìí. Ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Ganduje ó ti fi ipò rẹ̀ sílẹ̀ o, gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard Tribune wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹni tí ń ṣe àjọ tí ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá sọ̀rọ̀ nípa ẹni tí ó jẹ́ Káyọ̀dé Olúkóyèdé, òun gangan ló ti ń sọ̀rọ̀ lásìkò yìí ó lórúkọ àjọ EFCC wípé òun fẹ́ rọ àwọn ọ̀dọ́ gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC láti lè lé ohun tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu àti ìwà ọ̀daràn owó níná wọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lápò ọ̀dọ̀ tiwọn náà. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC Ọlá Olúkóyèdé, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìpínlẹ̀ Enugu níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìpàdé kan. Olúkóyèdé sọ di mímọ̀ wípé ẹ wò ó, láìsí ẹ̀yin ọ̀dọ́ kò sí ọjọ́ iwájú tó dára o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Olúkóyèdé ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá tẹ̀ sí ọwọ́ iwájú níbi ọ̀rọ̀ yìí, ó ní ẹ jọ̀ọ́, mi ò mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe kí ni kẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa kí a lè ṣẹ́gun àwọn ọ̀tá yín, ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn èèyàn tí wọ́n bá ń kówó orílẹ̀-èdè Nàìjíríà sápò ara tiwọn nìkan, ọ̀tá wa ni wọ́n jẹ́, wọn kì í ṣe ọ̀rẹ́ wa. A sì gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tá a lè ṣe láti fi dáàbò bo ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn níbi tó ti ń rọ àwọn ọ̀dọ́ yìí ní pé ẹ dákun, ẹ jẹ́ kí èròǹgbà yín jọ mọ́ tiwa láti lè ṣe àṣeyọrí nípa ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Olúkóyèdé ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ níbi tó ti ń bẹ àwọn ọ̀dọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń ṣe ìsàmìsí àjọ̀dún èyí tí ó jẹ́ 162, 162 anniversary, gẹ́gẹ́ bí wọ́n ti wáyé ní ìlú Sokoto ní àná. Níbẹ̀ ni wọ́n ti wo ibi tí wọ́n ti ń bọ̀, ìrìn àjò wọn, àṣeyọrí, ibi tí wọ́n dé dúró àti ibi tí wọ́n lọ ní orí ọ̀rọ̀ ètò ààbò àti àlàáfíà tí àwọn fẹ́ jẹ́ kó fìdí rẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní ilé ìjọsìn mùsùlùmí, ìyẹn mosque tí wọ́n lọ ní àná. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé ẹ wò ó, a sì fi ara jìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àlàáfíà láàrin ìlú. Ẹni tí ń ṣe ọ̀gá wọn lápá ọ̀hún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sùúrù, ọ̀gágun Sùúrù, òun ni John Glover, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ohun tá à ń ṣe lónìí lótìtọ́ inú wọn dùn wípé a tún lé ọdún kan ní ẹnu iṣẹ́ ológun, ṣùgbọ́n a kò gbọ́dọ̀ yà kúrò lórí àwọn nǹkan tá a gbé dání lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó jẹ wá lógún. Ọ̀gá náà wá sọ di mímọ̀ sí iwájú fún àwọn ọmọ ológun, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí ìwò òtítọ́ yín, ìfarajìn yín, ẹ jẹ́ kó ṣe kí ni kó sì máa lọ sí iwájú, kẹsì mọ bí ẹ ti máa ṣe gbogbo àwọn nǹkan bíi ojúṣe yín nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìgbàgbọ́ òun ni pé ìrètí ọ̀tun wà fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ nílé kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ níbi tí àwọn ọmọ ológun ti ń sọ dímọ̀ pé àwọn ò yẹ kúrò, àwọn sì wà lójú ọ̀nà láti rí pé ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn ó múnádóko ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkè, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọpọ́n súnkàn eléyìí ló ní ṣe pẹ̀lú ohun tó ti di òfin báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe àbádòfin mọ́ o. Àtúnṣe owó orí ó ti di òfin gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti bu ọwọ́ lò ó ní àná òde ní ìjẹta yìí. Ẹni tí wọ́n ṣe gbajúgbajà oníṣòwò olówó ọlọ́rọ̀ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, òun ni ó mà ti sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí wípé ẹ wo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èmi á gbé tán fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó tún rí ṣe o nípa ti ohun tí à ń pè ní àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ yìí ìgbésẹ̀ akínkanjú ni èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé. Ó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbẹ̀ ni ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí ó máa mú àtúnṣe tó lọ́rìn bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, àtúnjẹ́ kí àyíká wa dára fún ohun tó dàbí ètò okòwò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post. Kò wá tán síbẹ̀ o, ó tún tẹnu mọ́ ọ̀rọ̀ náà sí iwájú ní pé ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí á jẹ́ kí a máa rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ wa ní ilẹ̀ adúláwọ̀. Òun gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ gbajúgbajà oníṣòwò báyìí, òun kí káàbọ̀, òun ṣe ìtẹ́wọ́gbà irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bó ti ṣe di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, yóò wúlò fún wa púpọ̀, yóò ṣe ìrànlọ́wọ́ fún wa púpọ̀. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn èyí tẹ́ bá ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn-ún kí n dé kí wá fún yín ní àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ Yorùbá. Ohun kan ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá o, kò ṣe má gbọ́ làwọn ìròyìn yìí, ìròyìn ayọ̀ ń bẹ níbẹ̀ náà, ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n dá tọ́mì ká wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi la ó ti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rókò tì sí, ibẹ̀ náà láti gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ó ṣì wà nílẹ̀ o, èyí tí mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí lágbára púpọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti bá wa fi ojútùú sí ọ̀rọ̀ náà èyí tó ń jà rìnrìn nílẹ̀. Ẹ má gbàgbé wípé láìpẹ́ yìí nínú ọ̀sẹ̀ tí a lò tán yìí ni àwọn èèyàn kan bu ẹnu àtẹ́ lu ìjọba ìpínlẹ̀ Ondo wípé wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n lọ da ohun tí wọ́n fi ń ṣe ìrántí àwọn ènìyàn tí wọ́n ṣekú pa ní ilé ìjọsìn ní ìlú Ọ̀wọ̀, wọ́n dabẹ̀ náà wó lulẹ̀ níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí o. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ondo láti ṣe àgbékalẹ̀ ibùdó tuntun fún irúfẹ́ nǹkan tí wọ́n dà wó lulẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n fi ọjọ́ Ẹtì Friday àná tan ìmọ́lẹ̀ sí gbogbo làásìgbò yìí tí ń jà rìnrìn lórí bí wọ́n ṣe da ibi ìrántí náà wó lulẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo ẹ̀ ló ti ní ìyanjú báyìí, àti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn tó yẹ ká ṣe ìpàdé pọ̀ pẹ̀lú. Kódà a ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹni tí ń ṣe olórí ilé ìjọsìn Àgùdà náà láti lè yanjú gbogbo ọ̀rọ̀ yìí. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn àgbà sí ìjọba ìpínlẹ̀ Ondo, Ebenezer Adéníyàn. Òun ló sọ dímọ̀ pé ìpàdé alálàáfíà ó wáyé o láàrin gómìnà Lucky Ayédàtiwa àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn láti rí i pé ṣe rí bí ibùdó tí wọ́n dà wó lulẹ̀ yẹn, a fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ sí ibòmíì tí yóò jọjú, tí yóò rẹwà púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí tí ó kọ́kọ́ jẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé lálákọ̀ọ́kọ́, òun ló ti ṣe bẹ́ẹ̀, òun ló ti fa wàhálà làásìgbò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi di wípé àwọn èèyàn ń fà á lọ́tùn, ń fà á lósì. Ṣùgbọ́n Lucky Ayédàtiwa ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí a ṣe yìí, ìgbésẹ̀ ọlọ́gbọ́n la fẹ́ fi gbé o láti rí pé gbogbo rẹ̀ ó lọ gẹ́gẹ́ bó ṣe lọ, àti wípé èmi náà jẹ́ olólùfẹ́ àwọn ẹ̀sìn lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé a kọ̀ mọ́mọ́ owó bẹ̀yẹn lulẹ̀ ní o, bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Àwọn nǹkan tá a fẹ́ ṣe fún àtúnṣe ibẹ̀ náà ló jẹ́ kí a ṣe ìgbésẹ̀ tá a kọ́kọ́ gbé lákọ̀ọ́kọ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn ń sọ wípé à ń tẹ́ ẹ ṣe yẹn, ó yẹ kẹ́ ẹ fi tó wa létí ni kẹ́ ẹ tó gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, ẹ kò fi tó wa létí, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ òkèrè ni, bí ò bá lẹ́kan á dì kan, òun làwọn èèyàn á máa pariwo kiri. Ẹ wò ó, ó padà ní ìyanjú lánàá o, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé wọn yóò máa ṣe àgbékalẹ̀ ibùdó mìíràn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ń sọ̀rọ̀ lásìkò yìí o. Kí ni wọ́n ń sọ? Wọ́n kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire látàrí bí wọ́n ṣe bu ọwọ́ lu àbádòfin àtúnṣe owó orí láti di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ṣe rí àbádòfin yìí bó ṣe di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, inú wa dùn, ayọ̀ wa kún sí i, á mú ìdàgbàsókè bá wa, á mú ìlọsíwájú bá wa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí pé àǹfààní púpọ̀ lélẹ́yìí yóò jẹ́ o, á tún jẹ́ ìrọ̀rùn fún àwọn ará ìlú, àwọn èèyàn tó jẹ́ wípé owó tí wọ́n ń gbà kò tó nǹkan, á tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn olókoòwò kéékèèké láti lè rí pé àwọn náà rí owó pa wọlé dáadáa nípa ti iṣẹ́ tí wọ́n yàn ní ààyò. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná gẹ́gẹ́ bí ó ti ṣe gbọ́ sí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, eléyìí á tún jẹ́ kí àwọn èèyàn kan panu mọ́ àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé eléyìí ẹ fẹ́ fi ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léegun ẹ̀yìn ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé iṣẹ́ tí wàá rí báyìí ó ti ṣe kí ni, ó ti wáyé, ó ti di òfin, kò sóhun tẹ́ ẹ Fẹ́ ṣe mọ́, gbogbo ẹ̀ ní yóò máa lọ bó ṣe yẹ kó lọ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ ẹni tí ó máa ń ní àfojúsùn gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ti ṣe eléyìí, ó rí ṣe o, wọ́n ṣe dáadáa láti rí pé ayé ó ní ìtumọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ìgbésẹ̀ yìí á tún fa àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ àbádòfin àtúnṣe owó orí dòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ o, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn náà ni wọ́n ń sọ̀rọ̀ lásìkò yìí o. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti sọ dímọ̀ wípé tí orílẹ̀-èdè Nàìjíríà bá fẹ́ ṣe àmúlò ẹ̀bùn iyebíye tí a ní, a dẹ̀ fẹ́ jẹ́ kí a di orílẹ̀-èdè ńlá ní ilẹ̀ adúláwọ̀, a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ ní o. Gbogbo wa pátápátá la ní ipa kan tàbí ìkejì láti kó láti rí pé eléyìí ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná níbi tí wọ́n ti lọ ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọjọ́ ìbí 70 ti àgbà òjíṣẹ́ Ọlọ́run Moses àti Pastor Mrs Fúnmiláyọ̀ Àránṣọ́lá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe gbogbo ẹ̀ ní àná ní gbọ̀ngàn kan tó wà ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe ti sọ dímọ̀ wípé lótìtọ́ a mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí, ṣùgbọ́n tá a bá fẹ́ jáwé olúborí, tá a bá fẹ́ lékè, àwa gangan gẹ́gẹ́ bí ará ìlú a ní ipa láti kó. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ pé èmi náà ń wò ó, mò ń gbà á lérò, mo dẹ̀ ń gbà á ládùúrà wípé kí gbogbo àwọn nǹkan wọ̀nyí tá à ń kojú yìí kó kúrò lójú ọ̀nà wa, kí a lè dé ibi tí à ń lọ láti fi òpin sí gbogbo nǹkan táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kojú lásìkò yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó sọ ọ́ di mímọ̀ pé ó ti pẹ́ tí òun ti ń gbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò di ńlá, bẹ́ẹ̀ ni òun náà rí àfojúsùn náà ní pé orílẹ̀-èdè Nàìjíríà yóò di ìlú, yóò di orílẹ̀-èdè ńlá, ṣùgbọ́n a gbọ́dọ̀ kúrò níbi tí a wà lásìkò yìí, a gbọ́dọ̀ lọ sí ibi tí ó yẹ ká ti fi àpẹẹrẹ lélẹ̀, ibi tí a ti lè rí pé a lè kópa gidi fún gbogbo àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ ọ́ di mímọ̀ wípé a kò gbọ́dọ̀ máa ronú bí ìtàtijọ́, a gbọ́dọ̀ ronú bí ẹni tó fẹ́ àtúnṣe ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. A kò gbọ́dọ̀ máa bu ẹnu àtẹ́lù àwọn nǹkan tó yẹ ká bu ẹnu àtẹ́lù, tó bá jẹ́ ohun tá a fẹ́ máa ṣe nìyẹn, àní kúrò lójú kan. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó sọ̀rọ̀ ilẹ̀kùn ohun tí wọ́n ń tẹnumọ́ ni wípé orílẹ̀-èdè Nàìjíríà tá a bá fẹ́ jẹ́ kó di ńlá, gbogbo wa la ní ojúṣe láti kó lórí ọ̀rọ̀ náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ láǹfààní láti rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá mà ti sọ̀rọ̀, bàbá sọ di mímọ̀ wípé ṣe rí àwọn adarí wa ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọn kò ní ohun tí ó dàbí ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé ẹsẹ̀ kòkó. Ó ní eléyìí ló ṣe okùnfà fún wa bí a kò ṣe rí ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé wa, gẹ́gẹ́ bí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ti sọ di mọ̀. Kódà wọ́n mẹ́nuba ìwà àjẹbánu àti bí a ṣe máa ń gbọ́kànlé àwọn ìrànlọ́wọ́ láti òkèèrè. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò jẹ́ ká ní ìlọsíwájú. Ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń sọ̀rọ̀.
Níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday, níbẹ̀ ni bàbá ti sọ dímọ̀ wípé ẹ wo bá a ṣe ń sá àsálà káàkiri, tá à ń ya owó, tá a sì ń ná owó náà dànù nítorí ìwà àjẹbánu èyí tó ti bá àwọn adarí wa kan fínra. Gẹ́gẹ́ bí ààrẹ àná Olúṣẹ́gun ṣe ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo àwọn adarí wa gangan ní igi wọ́rọ́kọ́ ti ń da iná rú, torí wọn ò ní ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé. Tí wọ́n bá ní ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé, wọn ò ní ṣe kíni, wọn ò ní máa ná owó náà nínàkúnà, wọn ò ní máa lọ́wọ́ sí ìwà àjẹbánu, wọn ò ní máa ní èrò wípé àwọn gangan làwọn wà ń bẹ̀, ohun tó bá wọn àwọn làwọn lè ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wá délẹ̀ lásìkò yìí, ẹni tí í ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ó kọminú púpọ̀, ó ń gbé nǹkan tó tún bá wa fínra ni wípé a ti máa ń gbọ́kànlé àwọn ìrànlọ́wọ́ láti ilẹ̀ òkèèrè jù, a ò fẹ́ ṣe ìrànlọ́wọ́ fúnra wa, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ a máa lọ sí ilẹ̀ òkèèrè béèrè fún ìrànlọ́wọ́. Nígbà tí a bá ń sá lọ sí Japan, tá à ń sá lọ sí Japan, tá à ń sá lọ sí China, àwọn èèyàn wọ̀nyí àwọn náà á máa fún wa ní owó tí wọ́n yóò fi máa mú wa lẹ́rú nígbà tí a bá mọ ohun tí a fẹ́ ṣe mọ́ nípa ti gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa. Wọn bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ mẹ́nubà orílẹ̀-èdè Nàìjíríà, Egypt, Ethiopia àti Democratic Republic of the Congo, South Africa gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí ó dàbí pé àwọn ń tẹ̀ ń gbìyànjú díẹ̀ láti ṣe àtúnṣe nípa ti àyípadà rere ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n mú orílẹ̀-èdè Kenya, Senegal, Morocco nípa àwọn ilé náà wọ́n ṣe dáadáa, wọ́n ṣe àmúlò àwọn nǹkan tí wọ́n ní. Ṣùgbọ́n àwọn tó kù yẹn o, àwọn adarí wọn ni wọn kò jẹ́ kí ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀ nípa ti ìwà àjẹbánu àti àìní ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ lọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ NDLEA. Wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọba wa o lórí ọ̀rọ̀ àwọn amúgbó, àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NDLEA ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn olórí ìlú, àwọn ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjúre tó fi mọ́ ní ìpínlẹ̀ Ondo wípé ẹ dẹ́kun o, à ń sọ fún yín o láti má ta ilẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí egbògi olóró bíi cannabis àti àwọn nǹkan mìíràn, nítorí àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ohun táwọn fẹ́ yàn láàyò nìyẹn, kí wọ́n ralẹ̀ kí wọ́n máa fi dá oko igbó ni wọ́n fẹ́ máa ṣe. Eléyìí ló wá jẹ́ kí àjọ NDLEA tètè sí àwọn ọba ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé níbi tí adédò yìí àlóhun méjì tá a lè ṣe àfi ká bá ẹ̀yin ọba yìí sọ̀rọ̀, kẹ́ má jẹ́ kí owó tí wọ́n kó wá fún yín ẹ má jẹ́ kó wọ̀n yín lójú, nítorí èyí kọ́ torí ọ̀la ni. Wọ́n sọ eléyìí níbàámu bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n pọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìwà egbògi olóró ní oṣù 3 àkọ́kọ́ nínú ọdún tí a wà yìí. Ẹni tí wọ́n ń sọ eléyìí di mímọ̀ náà ni ọ̀gá wọn ní ìlú Àkúrẹ́, Nancy Daniel Sala. Òun ló sọ eléyìí di mímọ̀ pé ṣe rí òwò igbó yìí ó léwu púpọ̀ o ní àwọn agbègbè kan èyí tí àwọn ti rí ní ìpínlẹ̀ Ondo àti àwọn ibòmíràn ní ilẹ̀ káàárọ̀ òjire ni àwọn ṣe wá ké gbàjarè pé ọ̀nà tí ò bá òfin mu ni àwọn nǹkan wọ̀nyí o, wípé wọ́n lè fi ilẹ̀ ṣe nǹkan míì. Ṣe rí okòwò igbó láàrin àwọn ìlú, ìwà ọ̀daràn ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ó tún máa ń ṣe ìpalára fún àwọn ilẹ̀, àwọn igbó tó yẹ kí a fi ṣe ohun àlùmọ́nì, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ igbó yìí kò ní jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí ń ṣe bẹ́ẹ̀ kó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ fún gbogbo àwọn lọ́ba lọ́ba wípé ẹ má ta ilẹ̀ yín, ẹ má ta ilẹ̀ Yorùbá fún àwọn onígbó mọ́ o, ẹ jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n pọ̀ sókè lọ rajà, kí wọ́n pọ̀ sókè lọ pọnmi, kí wọ́n má dúró sí ilẹ̀ Yorùbá mọ́. Gẹ́gẹ́ bí àjọ NDLEA ṣe ti sọ di mímọ̀.
Wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba aládé, wọ́n ti ń fi ẹjọ́ yín sùn wá ní pé ẹ̀yin gangan lẹ máa kún wọn lọ́wọ́, lẹ ń bomi rìn wọ́n, ní pé ẹ máa bọ̀ lọ́dọ̀ wa, ẹ wá dáko igbó síbẹ̀. Ẹ sì mọ̀ wípé eléyìí ó léwu púpọ̀. Eléyìí ní àjọ NDLEA ni wọ́n fi sọ di mímọ̀ ní àárọ̀ òní wípé ẹ má gbìyànjú rẹ̀ rárá o láti lè sọ ọ́ di mímọ̀ pé fẹ́ ta ilẹ̀ Yorùbá fún àwọn onígbó. Nínú ìwé ìròyìn The Nation ni wọ́n ti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìlú tí ìkọlù àwọn Fúlàní ti wáyé ní ìpínlẹ̀ Benue. Nǹkan míì máa tútù ṣẹlẹ̀ lápá bẹ̀yẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí í ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Benue, ìjọba ìbílẹ̀ Guma ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Wọ́n ní ṣe rí arákùnrin yìí ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ètò ìdánwò NECO ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbowó lọ́wọ́ àwọn 85,000 naira, ó dẹ̀ gbà á lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́. 178 students ló gba owó yìí lọ́wọ́ wọn. Kò dẹ̀ ṣe bẹ́ẹ̀, kò fi orúkọ wọn sílẹ̀ fún ètò ìdánwò náà. Èyí ló mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà fárígá o. Wọ́n tutọ́ sókè fi ojú gbà á ni wọ́n bá lọ ṣe ìkọlù síbo, ni wọ́n bá ṣe ìkọlù sí ilé bàbá náà, ni wọ́n bá dáná sun gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ògùn aláàárù wa ò gbọ́dọ̀ gbẹ, a ò ní fi àyè gba eléyìí rárá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹnìkan tí ó jẹ́ ó ṣojú mi kòró ni ó fi ọ̀rọ̀ náà léde wípé nǹkan tó fà á táwọn ọ̀dọ́ yìí fi bínú rèé, kì í ṣe wípé wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó gbowó lọ́wọ́ wọn tí ó kọ̀ láti fi orúkọ wọn sílẹ̀ fún ohun tí wọ́n mọ̀ tí wọ́n fẹ́ ṣe, òun ló fà á tí wọ́n fi bínú tán yìí. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, òun sọ tirẹ̀ wípé èmi gẹ́gẹ́ bí alukoro ọlọ́pàá Edet Udeme, mi ò tí lè sọ wípé mo ti gbọ́ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n mo ti ń gbọ́ fìrìfìrì rẹ̀. Tí n bá ti ṣiṣẹ́ ìwádìí tán tí mo sì fi ìdí rẹ̀ múlẹ̀, màá fi sí etí ìgbọ́ gbogbo àráyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ èyí tó wá láti ìpínlẹ̀ Benue. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọba. Eléyìí máa pọ̀ ju gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kan ọba aládé kan wípé ó fipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti wá ń ké gbàjarè síta lásìkò yìí wípé ìdájọ́ òdodo ni àwọn fẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní, ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní lẹ́yìn tí wọ́n jí ọmọdébìnrin náà ẹni ọdún 12 tí wọ́n jí gbé, wọ́n ní olórí ìlú kan, ọba aládé kan, òun ló jí gbé o. Gẹ́gẹ́ bí bàbá náà ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday wípé òun ò dẹ̀ gbọ́ kankan láti ìgbà náà, ìdájọ́ òdodo ni òun fẹ́ o. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Àjàyí, òun ló máa rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ń pẹ̀jọ́ ẹ jẹ́ kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé kódà baálẹ̀ làgbà ohun tí ìjọba ìbílẹ̀ Ondo ní ìpínlẹ̀ Ondo, òun ṣe bẹ́ẹ̀, òun náà láǹfààní láti lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí bàbá ọmọ náà ti ṣe sọ dímọ̀ pé ọmọ náà ni wọ́n jí gbé tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọ náà. Wọ́n fi ẹ̀sùn kan olóyè Adéníyì Ìfẹ́dayọ̀, òun gangan òun ni wọ́n fi ẹ̀sùn yìí kàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tí ń ṣe ọba yìí, ẹni tí ń ṣe olórí ìlú yìí, bóyá baálẹ̀ ni, ó lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ń gbé àwọn wọ́ ọmọ náà títí tí ṣùgbọ́n àwọn kò rí. Ọ̀dọ̀ ẹni yìí ní àwọn ti rí o, níbi tí àwọn ti fi ọ̀rọ̀ wá ọmọ náà lẹ́nu wò ní ọmọ náà sọ pé bàbá yìí ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú òun. Ẹ wò ó, ọ̀rọ̀ náà ó ti di ohun tí wọ́n ń gbé lọ sí ilé ìwòsàn láti lọ ṣe iṣẹ́ ìwádìí, tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ pé lótìtọ́ àti lódodo irú nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa ni. Èyí la ó fi ṣe ìlọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fi èròǹgbà yín ṣọwọ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí a lè ṣe bẹ́ẹ̀ Kí a lè mọ bó ṣe lọ lójú ìwòye yín. Ohun tá a bá jìjọ wò gígùn nígún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa tó yẹ kẹ́ darapọ̀ mọ́ wa. Oníyanṣe ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá mi jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.